Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 10 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti ń pé ẹnikẹ́ni ò lè kó jìnnìjìnnì bò òun tàbí dẹ́rùbà òun wípé òun ò nílé sílẹ̀ òkèrè. Mínísítà tó ń rí sọ̀rọ̀ epo lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé owó léyìí táwọn èèyàn repo nílẹ̀ yìí ni ò tí ì pọ̀ lápọ̀jù. Ìjọba ìpínlẹ̀ Ondo ti padà ya owó tó tó bíi bílíọ̀nù 3.2 sọ́tọ̀ báyìí fúnkọ̀ Àmọ̀tẹ́kùn o. Ilé-ẹjọ́ ti padà wọ́gi lé ẹjọ́ léyìí tó ní ṣe pẹ̀lú ti ikú léyìí tí wọ́n fi kan Oríyọmí Hamzat. Àwọn agbébọn ti padà gbé ààrẹ fún ilé-ẹjọ́ èyí tó kéré jù lọ báyìí ní ìpínlẹ̀ Ondo gbé o. Àwọn agbésùmọ̀mí ti ń béèrè fún owó tó tó mílíọ̀nù léyìí tí ó tó 620 mílíọ̀nù báyìí lọ́wọ́ àwọn kan léyìí tí wọ́n jí gbé tó tó bíi 31 ní ìpínlẹ̀ Èdó. Àwọn agbésùmọ̀mí tuntun ń béèrè fún 50 mílíọ̀nù náírà lọ́wọ́ ọ̀gágun kan tòun tọmọ rẹ̀ léyìí tí wọ́n jí gbé bákan náà. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flying Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé ikọ̀ Flying Eagles ti ṣetán báyìí láti wákò pẹ̀lú tí ikọ̀ Senegal nínú ìdíje léyìí tó ń bọ̀ lọ́nà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti pé ẹnikẹ́ni ò lè kó jìnnìjìnnì bo òun tàbí dẹ́rù bo òun wípé níṣe ni òun ò ní ilé kankan sókè òkun o. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tí àwọn kan ti bẹ̀rẹ̀ sí ń gbépò yẹnu báyìí pé ààrẹ Muhammadu Buhari ló kọ́lé sókè òkun o. Ààrẹ Buhari ló sọ̀rọ̀ náà jáde láti ẹni tí a mọ̀ sí Fẹ́mi Adésínà léyìí tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn. Wọ́n sọ̀rọ̀ ọ̀hún jáde ní ìgbà tí wọ́n sọ̀rọ̀ ní ìlú Damaturu ní ìpínlẹ̀ Yobe wípé ààrẹ Muhammadu Buhari ni ó ṣiṣẹ́ ribiribi láti gbógun ti ìwà ìjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Adésínà léyìí tó ń sọ̀rọ̀ fún ààrẹ Muhammadu Buhari tó padà wá ń tẹ̀wájú pé lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ní bíbá àwà ìjẹbánu ló le púpọ̀ púpọ̀ láti bájà o. Ó pé lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́kìn ní ọ̀hún ló pọ̀ lápọ̀jù. Ó ní àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lápá àríwá náà ní ààrẹ Muhammadu Buhari ti padà gbógun ti àwọn agbésùmọ̀mí Boko Haram, bẹ́ẹ̀ sì rèé ó ti tẹ̀ wọ́n rì pátápátá o. Ó tẹ̀wájú pé pẹ̀lú ọwọ́ Ọlọ́run ní àwọn tí ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí tí kìíní ọ̀hún ti padà lọ sókè sí. Bákan náà táwọn tí ń bá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu nílẹ̀ yìí jà sí di àkókò yìí o. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo ní ti ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí ẹni tí a mọ̀ sí Timipre Sylva wípé ewé báyìí táwọn èèyàn ń repo lórílẹ̀‐èdè Nàìjíríà tó tó 300 níye ni ò tí ì pọ̀ lápọ̀jù. Sylva léyìí tó ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé owó tó ń repo nílẹ̀ yìí ni ó kéré jọjọ sówó tó ń repo lórílẹ̀‐èdè Bìrìtìkó tó ń ti Amẹ́ríkà bákan náà o. Ó jẹ́ kó di mímọ̀ wípé owó léyìí táwọn èèyàn repo nílẹ̀ yìí ní 300 ní ò tó owó kankan rárá àti rárá. Ó pé báwo iṣẹ́ léyìí tí ààrẹ Muhammadu Buhari ti ṣe láti ọdún 2015 wọ 2023 ló ṣe àfihàn wípé ààrẹ Muhammadu Buhari ti gbìyànjú tó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí. Ó ń jẹ́ kó di mímọ̀ báyìí ní ìgbà táwọn kan ti bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kùngbákùngbé lórí bí wọ́n ti ṣe ń repo láti owó léyìí tó tó nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wá sí owó tó tó 300 níye nílẹ̀ yìí o. Ó ń jẹ́ kó di mímọ̀ báyìí pé owó léyìí táwọn èèyàn repo nílẹ̀ yìí lọ́mọ̀ pé kò tó nǹkan kan. Ó pé àwọn ọmọ Nàìjíríà léyìí tó wà nílẹ̀ yìí tó sì ń lọ sókè òkun ni wọ́n mọ iye tí wọ́n ń repo. Bákan náà ga àwọn ilẹ̀ léyìí tó jẹ́ tilẹ̀ Arab bákan náà o.
Ó tẹ̀wájú wípé ó yẹ kí àwọn èèyàn mọ̀ wípé owó tó ń repo nílẹ̀ yìí ló sì dá, bẹ́ẹ̀ sì rèé nǹkan sì sọmọnà dáadáa lórílẹ̀ Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn àjọ tí a mọ̀ sí NNPC tí wọ́n sí àwọn àjọ míì lówó epo wọn ló yàtọ̀ síra wọn pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìjọba ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní ya owó lé tó tó bíi bílíọ̀nù 3.2 sọ́tọ̀ báyìí fún àwọn tí ó jẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn láti lè pèsè ètò ààbò ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé tó ń ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná ní ìpínlẹ̀ náà, ìyẹn Emmanuel Igbasan, ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba ìpínlẹ̀ Ondo ti padà yọ owó ọ̀hún sọ́tọ̀ láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní rí ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Àmọ̀tẹ́kùn dáadáa. Ó sọ̀rọ̀ yìí jáde ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 23 wípé owó léyìí tó tó bíi bílíọ̀nù 2 ni wọ́n kọ yọ sọ́tọ̀ ná láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè ohun èlò fún àwọn Àmọ̀tẹ́kùn. Ó pé owó tó wá tó bíi 500 mílíọ̀nù náírà làwọn tún yà sọ́tọ̀ bákan náà láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ra àwọn irinṣẹ́ èyí tó pọ̀ lápọ̀jù fún àwọn ikọ̀ náà. Ó pé owó léyìí tó wá tó 107 mílíọ̀nù náírà làwọn tún yà sọ́tọ̀ bákan náà láti ra ọkọ̀ tó ń ta àwọn nǹkan míì fún ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ó pé mílíọ̀nù 5 náírà làwọn ṣetán láti fi ra àwọn kẹ̀kẹ́ alùpùpù bákan náà pẹ̀lú àwọn nǹkan míì léyìí tí wọ́n yóò nílò láwọn ilé iṣẹ́ léyìí tí ó jẹ́ ti Àmọ̀tẹ́kùn. Ọ̀pọ̀ owó náà làwọn rí ní ìgbà táwọn ń ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbẹ̀, àwọn màmá lọ́jà, àwọn ọ̀dọ́ tó ń ti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọwọ́ àtàwọn míì ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ló ti padà fọwọ́ sí àbádòfin ọ̀hún láti ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2022, lẹ́yìn tí owó ọ̀hún sì tó 272 níye bákan náà ní ilé aṣòfin lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí owó èyí tí ó jẹ́ ti ètò ìṣúná ti ìpínlẹ̀ Ondo. Ilé ẹjọ́ ti padà wọ́gi lé ẹjọ́ kan léyìí tó jẹ́ ti ìpànìyàn èyí tí wọ́n fi kan ẹni tí a mọ̀ sí Oríyọmí Hamzat, ẹni tí ó ní iléeṣẹ́ rédíò yẹn Àgídìgbò. Àgbọ́ báyìí pé ilé ẹjọ́ léyìí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti padà wọ́gi lé ìgbẹ́jọ́ kan léyìí tí wọ́n fi kan Alhaji Oríyọmí Hamzat lórí wípé níṣe ni ó pa ọmọdé kan léyìí tí ó kéré jùlọ. Àgbọ́ wípé ẹjọ́ náà òun gbọ́ ni wọ́n fi kan arákùnrin náà pẹ̀lú àwọn bíi mẹ́rin míì. Ẹni tí ń ṣe adarí léyìí tí ó ń jókòó lórí ẹjọ́ náà ló ń padà wá ń jókòó lórí ẹjọ́ ọ̀hún láti oṣù kẹjọ ọjọ́ kìíní ọdún 2017, àmọ́ tó ti padà wọ́gi lé kìíní ọ̀hún báyìí o. Rè náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹjọ́ náà ni wọ́n ti fi kan arákùnrin yìí nígbà kan rí láti ọdún 2017, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ilé ẹjọ́ ọ̀hún ti padà wọ́gi lé. Wọ́n pé ẹni tí ń ṣe adarí léyìí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn Ládìran Akíntọ́lá, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti padà kọ lẹ́tà wípé àwọn òṣèjọ́ mọ́, bẹ́ẹ̀ sì rèé kò sí ohun ẹ̀rí kankan láti ṣe àfihàn rẹ̀ wípé níṣe ni ẹni tí a mọ̀ sí Oríyọmí Hamzat ló jẹ̀bi ẹ̀sùn náà o. Wọ́n pé ẹni tí ń ṣe adájọ́ ìyẹn Akíntọ́lá ló padà wá ń pa láṣẹ báyìí pé kí wọ́n tètè fi Alhaji Oríyọmí sílẹ̀ pẹ̀lú àwọn mẹ́rin yòókù lórí ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn wọ́n wípé níṣe ni wọ́n ṣàdédé pa ọmọdé kan. Àgbọ́ wípé àwọn yòókù náà ni a mọ̀ sí Ìdòwú Ibrahim, Mohammed Bashir, Taiwo Ọlárónkẹ́ àti Yusuf Adíṣafẹ́, léyìí tí wọ́n fi ẹ̀sùn bíi méjì kan pé wọ́n pànìyàn, bẹ́ẹ̀ sì wọ́n gbèròǹgbà láti pànìyàn bákan náà o. Àgbọ́ wípé ẹni tí ó jẹ́ agbẹjọ́rò ìyẹn Sunday Fatọ́lá ló padà bá ń sọ fún ilé ẹjọ́ wípé ńṣe ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà lọ jókòó pàdé àpòpọ̀ láti pa ọmọdé náà tí ò ju ọmọ ọdún 23 lọ tí a mọ̀ sí Peter o. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn ilé ẹjọ́ padà wọ́gi lé kínní ọ̀hún láti ìgbà tí kínní ọ̀hún ti wà nílé ẹjọ́ láti ọdún 2017. Àwọn agbébọn ti padà jí ààrẹ ilé ẹjọ́ èyí tó kéré jù lọ báyìí gbé ní ìpínlẹ̀ Ẹdó. Ìròyìn ti jẹ́ kó di mímọ̀ báyìí pé ní ọjọ́ Ajé làwọn agbébọn ṣàdédé lọ jí adájọ́ kan tí a mọ̀ sí Precious Àìgbọ́nàgà gbé lẹ́yìn tí ó wà lórí ilé ẹjọ́ kan èyí tó ń bẹ ní ìlú Ugbọ́nẹ̀kì ní ìpínlẹ̀ Ẹdó ní ìjọba ìbílẹ̀ Ugben. Àgbọ́ báyìí wípé àwọn tí ó jẹ́ agbébọn náà ni wọ́n ṣàdédé lọ jí adájọ́ ọ̀hún gbé. Wọ́n pé àjọ lẹ́yìn tó jẹ́ ti àwọn agbẹjọ́rò ló padà wá ń fìròyìn náà léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ náà, ìyẹn Festus Usobafo, wípé lóòótọ́ ni àwọn agbébọn ọ̀hún ṣàdédé ya wọ ìjọba ìbílẹ̀ náà níbi tí wọ́n ti padà jí ẹni tí ó jẹ́ adájọ́ ọ̀hún gbé o. Wọ́n pé ìjọba ìbílẹ̀ níbi tí wọ́n ti jí àwọn èèyàn tó tó bíi 32 gbé ní èyí tí wọ́n fẹ́ wọ ọkọ̀ ojú irin náà ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé Usobafo ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti àwọn agbẹjọ́rò lọ ti ṣiṣẹ́ papọ̀ báyìí láti rí pé wọ́n padà gba arábìnrin ọ̀hún sílẹ̀ lọ́wọ́ àwọn tí ó jí gbé o. Àwọn agbésùnmọ̀mí léyìí tó jẹ́yàn tó tó bíi 31 gbé tí wọ́n fẹ́ wọ ọkọ̀ ojú irin ní ìpínlẹ̀ Ẹdó ti ń béèrè fún 620 mílíọ̀nù náírà báyìí lọ́wọ́ àwọn ẹbí àwọn tí wọ́n jí gbé o. A gbọ́ pé àwọn bíi 31 tí wọ́n jí gbé náà ní àwọn agbésùnmọ̀mí ti padà wá ń béèrè pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa san owó tó tó 20 mílíọ̀nù náírà níye lẹ́kànkan. Rè náà ló ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹbí náà ló bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè síta o. Ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà tí a mọ̀ sí tí ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Benson Odia ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn ti láàwí ọ̀hún ti ń béèrè fún 20 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn ẹbí kankan láti dìkó kìíní ọ̀hún sílẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ọlọ́pàá ló ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ báyìí láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àwọn tí wọ́n jí gbé ọ̀hún sílẹ̀ o. Wọ́n pé ó kéré jù èèyàn bíi 6 ló ti padà rí gbà padà sílẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ báyìí wípé iléeṣẹ́ lẹ́yìn tí ó ń rí sí ti ọlọ́pàá tó ń ti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ló ti bẹ̀rẹ̀ sí iṣẹ́ ń bẹ̀ o. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Muazu Sambo, tó ń ti àwọn ọ̀gá àgbà lẹ́yìn tó ń rí sí ọkọ̀ ojú irin nílẹ̀ yìí, ìyẹn Fidel Okira, ni wọ́n ti padà lọ sí agbègbè náà láti lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, èèyàn tó bí 31 ni wọ́n jí gbé ní ojúnà náà ní ìpínlẹ̀ Ẹdó ní dèédé àkókò tó fẹ́ wọ ọkọ̀ ojú irin. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àti láwí náà ló tún wọ́n ń béèrè fún 20 mílíọ̀nù náírà léyìí tó gbọ́ ẹ̀ padà tó bí 600 ó tó bí 20 mílíọ̀nù náírà bákan náà lọ́wọ́ àwọn àtìláwí tí ó jẹ́ ẹbí fáwọn tí wọ́n jí gbé ọ̀hún o. Àwọn agbésùmọ̀mí tí ó ti ń béèrè fún owó tó tó 50 mílíọ̀nù náírà lọ́wọ́ ọ̀gágun tó ń ti àwọn ọmọ rẹ̀ léyìí tí wọ́n jí gbé o ní ìpínlẹ̀ kan o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí ti ń béèrè fún 50 mílíọ̀nù náírà báyìí lọ́wọ́ ọ̀gágun kan tí a mọ̀ sí Rabiu Yandoto tó ń ti àwọn ọmọ rẹ̀ bíi méjì kan léyìí tí wọ́n jí gbé. Wọ́n pé ọ̀gágun Rabiu Yandoto ni ó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ sì rí tó tún jí àwọn ọmọ rẹ̀ bíi méjì kan gbé ní déédéé àkókò tó ń lọ lọ́nà o. A gbọ́ pé lójúnà kan tí a mọ̀ sí Gusau Tsafe léyìí tó wà ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti ṣàdéjì ọ̀gágun náà gbé o. Rè náà ló ń jẹ́ kó di mọ̀ pé ní àkókò tí ọ̀gágun ọ̀hún lọ sílé láti ilé ìjọsìn rẹ̀ ló jẹ́ wọ́n ṣàdéjì gbé, bẹ́ẹ̀ tó padà gbé wọnú igbó lọ. Wọ́n pé ń ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ń béèrè fún 50 mílíọ̀nù náírà ló ń padà wọ́n ń béèrè báyìí fún mílíọ̀nù 5 náírà láti tètè fi ọ̀gágun tẹ́lẹ̀ rí ọ̀hún tó ń ti àwọn ẹbí rẹ̀ sílẹ̀ o. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ẹbí ti bẹ̀rẹ̀ sí ní jókòó wọ́n ọ̀nà láti rí owó ọ̀hún gbà jáde. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ rẹ̀, ìyẹn Mohammed Shehu, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò tí ì gbọ́ nǹkan kan wípé àwọn ẹbí ni wọ́n fẹ́ san owó kankan, àmọ́ ohun tí àwọn mọ̀ ní pé àwọn ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti pé àwọn gba ọ̀gágun ọ̀hún padà lọ́wọ́ wọn àti láàwí léyìí tí wọ́n jí gbé o. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flying Eagles nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Ladan Bosso, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ikọ̀ náà ti tán láti pé wọ́n wàá kò gidigidi pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí Senegal nínú ìdíje ti AFCON lẹ́yìn tó jẹ́ 2023 lẹ́yìn tí yóò wáyé lọ́dún yìí o. A gbọ́ wípé ikọ̀ náà ni yóò máa wàá kò pẹ̀lú ra wọn ní ọjọ́ 19 oṣù kejì ọdún 2022 23 lẹ́yìn tí a wà yìí ní ìlú Cairo. Ìròyìn ṣàlàyé wípé ìdíje náà ni yóò máa wáyé ní ìlú Egypt. Wọ́n pé orílẹ̀-èdè tí a mọ̀ sí Egypt pẹ̀lú Mozambique náà ló tún jọ wà ní ìpele kan náà pẹ̀lú ikọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà àti Senegal. Akọ́nimọ̀ọ́gbá náà wà ń jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ tí a mọ̀ sí Senegal wípé àwọn mọ̀ wípé wọn ò tí ì gbá bọ́ọ̀lù rí pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ àwọn sì ń dúró digbí láti pé àwọn wà kò pẹ̀lú wọn dáadáa. Wọ́n pé ikọ̀ yìí náà lè pé wọn yóò máa balẹ̀ gùdẹ̀ sílẹ̀ náà láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìdíje tòun ti ìgbáradì fún ìdíje lẹ́yìn tí yóò wáyé lọ́jọ́ 19 tí di ọjọ́ 11 oṣù kẹta lọ́dún tí a wà yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín.
Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa ti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti pé ẹnikẹ́ni ò lè dá jìnnìjìnnì bo òun àbí dẹ́rùbà òun wípé òun ò kọ́lé sókè òkun rárá àti rárá ni. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo nílẹ̀ yìí léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ tí ń jẹ́ kó di mímọ̀ wípé owó léyìí tí ọmọ Nàìjíríà ń repo nílẹ̀ yìí ò tí ì pọ̀ lápọ̀jù. Ìjọba ìpínlẹ̀ Ondo ti padà yọ owó léyìí tí ó tó bí bílíọ̀nù 3.2 náírà sọ́tọ̀ báyìí fún ikọ̀ Àmọ̀tẹ́kùn nìkan o. Nínú ìròyìn eré ìdárayá, àmọ̀wá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flying Eagles ìyẹn Bosso ti padà ń jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ Flying Eagles ni yóò máa wákò gidigidi pẹ̀lú ti Senegal nínú ìdíje AFCON èyí tó ń bọ̀ lọ́nà lọ́dún yìí o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Àbíọ́dún náà ló kọ tèmi títí gbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.